Orúkọ mi ni Alhaji Nurudeen Bámigbáyé Alamu, tí gbogbo ayé mọ̀ sí Fancy Ayé Alamu. Fancy Alamu ayé mà túndé o, kábíyèsí olúwa ọba, ẹ̀yin tó láyé mojúbà o, ayé tó tó ọ̀rọ̀ olúwa kò ní lọ láì níṣẹ́. Mo kọ́ṣẹ́ télọ̀, so ó dàbí pé iṣẹ́ méjì ni mo kọ́, but lẹ́nu iṣẹ́ yẹn náà, gbà yẹn náà láti ń jíwèrè. Bàbá mi kọ́ fi mí síbi bricklayer. Mo lọ sí primary school Ansarudeen ní ìlú Ayétòrò, Yewa North. So ìgbà tí mo kúrò ńbẹ̀, mo wá lọ kọ́ṣẹ́ tailor. Iṣẹ́ tailor yẹn ni mo kọ́ tí mo fi ń jẹun nígbà yẹn, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn náà láti ń jíwèrè. Ọmọ Ayétòrò, Ẹ̀gbádò, Yewa. Mo bẹ̀rẹ̀ orin kíkọ ní 1964 láti ń jíwèrè. Arákùnrin kan wọ́n ń pè ní Alhaji Abibu, ó máa ń jíwèrè nítòsí ilé wa. Ó ti dàgbà, but èmi ní interest nínú orin. Mo wá tẹ̀lé ní ọdún kan. Ìgbà tí mo tẹ̀lé, ọdún tó tẹ̀lé ló bá ní èmi ni màá máa kó àwọn ọmọ yẹn jáde o. So mo ṣe bẹ̀rẹ̀ sí kó wọn jáde láti ìgbà yẹn nìyẹn. Ìgbà tí mo kúrò nílùú mi, that is 1970, mo wá sèkó. Ìgbà tí mo dÉkòó, mo bẹ̀rẹ̀ sí jíwèrè yẹn náà ní Agége. So ìgbà tá a jíwèrè yẹn, so nígbà yẹn, olúkálukú ń wá ọ̀nà àbáyọ láti lè jẹ́ pé kó má jẹ́ pé ìgbà àwẹ̀ nìkan la máa máa jíwèrè yẹn. So Alhaji Àkànmú Epo Àkàrà nìbàdàn, àwọn ló kọ́kọ́ change tiwọn sí àwúrèbe. A rí i pé wọ́n máa ń pè wọ́n tí àwọn Alhaji bá lọ sí Mẹ́kà tí wọ́n bá dé nígbà yẹn. So later, Alhaji Sikiru Ayinde Barrister, kọ́lọ́ ń ṣe àforíjì fún, kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ wọn. So àwọn náà change tiwọn sí Sakara, torí Sakara l'Alhaji Sikiru Ayinde Barrister ló kọ́kọ́ lò kó tó bẹ̀rẹ̀ Fuji. Ló fi kọrin bẹ̀ pé alùlàlà olùsákàrà tàwa lọ́lá olúwa, alùlàlà olùsákàrà tàwa lọ́lá. But after ló change as Fuji. Ìgbà táwa rí i pé àwọn tó wà ní wéré tó ń change sí sakara yẹn ló pọ̀, àwọn Láìgbadé, Jọ́lì Làwà ní tèkó ni mo ń sọ yẹn o. Now ìgbà tó ń wá change sí Fuji, a rí i pé Fuji yẹn ó move ní gbogbo wa nígbà yẹn la fi bẹ̀rẹ̀ sí kọ, ló fi jẹ́ òun la follow tá à ń kọ Fuji yẹn gbà yẹn. 1978, Ẹ jẹ́ kọ́mọdé wá. Mo ti ní 18 album, mo ní 18. Ṣe pé ìsìn ò dàbí tàtijọ́ mọ́. Tẹ́lẹ̀ rí, ńgbà tá a kọ́ bẹ̀rẹ̀, a máa ń release record mẹ́ta lọ́dún, but nsìn bóyá ẹ̀kan láàrin ọdún mélòó kan, torí record ò ṣe bẹ́ẹ̀ sí bí kò ṣe bẹ́ẹ̀ lọ bí tàtijọ́ mọ́. Àwọn record tí mo ṣe, tí mo kọ́ ṣe ni Ẹ jẹ́ kọ́ ọmọdé kó wà o, ẹ jẹ́ kọ́ ọmọdé wà jòjòló, ọmọ kékeré jòjòló wà wọn lọ́rẹ́ Olódùmarè, ẹ jẹ́ kọ́ ọmọdé o. That is my first album. The second one mo ṣe Ìkébé series, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ yẹn náà ni record mi ti ń tà. Àwọn Alhaji Sikiru Ayinde, àwọn Kollington, àwọn náà ní Sàwáwù wà, àwọn Fatai Adio, Alhaji Lọ́fà Six, Monsuru Akande, àwọn tá a jọ jẹ́ Sàwáwù ńgbà yẹn, Ògìdán, àwọn tá a jọ jẹ́ Sàwáwù ńgbà yẹn nìyẹn. Kò sí àfikún tàbí àyọkúrò bíjà bá dé orin lè dòwe, àti pé agboolé àwa olórin ní oríṣiríṣi ló ti máa ń ṣẹlẹ̀. Alhaji Sikiru Ayinde Barrister ló kọ́kọ́ kọ orin tiẹ̀ ní Fuji.
Fújì kìíní kan o, fújì kìíní kan o, ó lè wà níbì kan o, wọ́n lè sọ nǹkan kan ní, but pé orin fújì, Alhaji Sikiru Ayinde Barrister ló kọ́kọ́ kọ. Láti kékeré tèmi lórin ti ń wù mí, but during the time tí mo sọ pé Alhaji Barrister change sí fújì yẹn, mo like music ẹ̀, mo like music ẹ̀ gan. But nígbà tèmi máa bẹ̀rẹ̀ tèmi, because sakara táwọn change sí yẹn, sakara yẹn náà fi ń lu fújì wọn. But nígbà tèmi máa bẹ̀rẹ̀ tèmi, àpàlà tèmi fi ń jíwèrè yẹn ni mo fi bẹ̀rẹ̀ tèmi, mo fi sọ pé ẹ̀ alámúgbèdè fújì bá sakara àtúndé o, Santana fújì ijó nígbà yẹn. So àpàlà lèmi fi bẹ̀rẹ̀ tèmi. Tẹ́ bá dẹ̀ wo fújì mi náà, kò ó yàtọ̀ sí àwọn other fújì. Ìyàtọ̀ tó wà ń bẹ pọ̀ gan, because nígbà táwa wà ní kékeré náà, àwọn bàbá wa wọ́n máa ń sọ fún wa pé Yusuf Ọlátúnjí kọrin báyìí, Ẹsàkà kọrin báyìí, wọ́n máa ń fi ń kọ́ wa lọ́gbọ́n. So nígbà yẹn, kó tó lè ṣe record rárá, wọ́n pe kinní kan ní audition. Orin tẹ́ fẹ́ fi ṣe record yẹn, tẹ́ bá kó jọ, ẹ lọ fún audition, ẹ lọ kọ orin yẹn. A ní àwọn kan tó ń pè ní artist manager, àwọn producer, wọ́n á jókòó, ẹ kọrin yẹn, wọ́n á sọ fún yín pé ẹ ṣì padà lọ bí oṣù 3, ẹ ṣì padà lọ bí oṣù 2, kẹ́ máa lọ ṣe practice orin báyìí, orin báyìí tẹ́ ẹ kọ, ó kù nǹkan báyìí, ó kù báyìí. So a máa ṣe audition yẹn. So ngbà tó bá yá, wọ́n á ṣe wà fún one date tá a máa lọ ṣe record. Record gbà yẹn dẹ̀ ni ó yàtọ̀. Tá a bá ti bẹ̀rẹ̀ orin yẹn, láti bẹ̀rẹ̀, tó bá kù ṣẹ́jú kan kí record parí, tí mistake bá ti wà, a máa padà sí bẹ̀rẹ̀ ni. Kò jọ ti ayé ìsinsìnyí. Mo tiẹ̀ wà ní studio kan jọ kan, ẹnìkan kọrin tí kò sí lórí ìlù, tí kò bá lù mu, àmọ́ ní ó ti ṣe mistake, wọ́n ní kí n filẹ̀. Later mo rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí set kọ̀ǹpútà yẹn, wọ́n gbé orin yẹn wá sórí ìlù. Nígbà yẹn kò rí bẹ́ẹ̀. So àti pé nígbà yẹn, àwọn producer tó wà nígbà yẹn, wọ́n kó tó lè wọ studio, òun láti ní ìmọ̀ ìjìnlẹ̀, because àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ gan, tó fẹ́ fi kọrin, àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń lé, àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń dín. Wọ́n á jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ tó sọ́nbẹ̀ yẹn ó lé o, ìdá kó rush ẹ̀ àbí kó. So gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn ló wà nígbà yẹn, but ń sìn kò sí mọ́. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn ọmọ wa tó ń kọ fújì ń sìn, àwọn náà tún fi àwọn nǹkan kan kún tó tún jẹ́ kó lọ sókè sí i. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn ó lágbára díẹ̀, torí pé tá a bá ní ká tútù désàlẹ̀ kòkò, à á tọ̀ọ̀ṣì àwọn nǹkan kan. Ṣe rí, títọ́ ó ṣe pàtàkì, títọ́ ó ṣe pàtàkì. Ẹ rí i pé àwọn olórin jùjú Christian ni wọ́n, àwọn olórin fújì Muslim ni wá. Títọ́ wa ó yàtọ̀tọ̀ síra wọn, and ẹ̀mí tá a fi ń jí wéré ńgbà yẹn, because oníwéré kan tó bá ń bọ̀ lókèrè báyìí, tó bá ń bọ̀ báyìí, tá a bá ti pàdé, tẹ́ bá wo àpá kan tó wà níbi ẹsẹ̀ mi bí yìí ń sìn, iná gas lamp náà fi tẹ̀ mí bẹ̀. Wọ́n pe kinní kan ní gas lamp tá a máa fi ń tanná, tá a máa ń gbèrú ńgbà yẹn. So ìjà ni, ìjà tó jẹ́ pé so tá a bá dẹ̀ ń lọ, tá à ń jíwèrè lọ wájú, àwọn tó mú gbó máa wà lẹ́yìn rẹpẹtẹ, àwọn tọ́ọ̀gì oríṣiríṣi. Ṣe rí ẹ̀mí tá a fi ń lu wéré ńgbà yẹn, òun náà la gbé wọṣẹ́ fújì, ló dẹ̀ wà títí dòní yìí. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ti ń adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dà ń pé wọ́n ti ń, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò lè ṣe kí ẹ̀jẹ̀ yẹn kó má máa rò. Ẹ wò gbàtàlájì, ẹ wò, kò síbi tí òun sì ṣe ìgbà tí Sunny àtòbí ń jà, ẹ rí i pé kì í ṣe pé jà àwọn yẹn lọ títí tán dẹ̀ fi, then diplomacy náà fi ń ṣe nǹkan wọn. But ẹ má jà sọ̀rọ̀ jù láàrin yẹn, jàgídíjàgan yẹn, so àbá nílé ni, so àjogún ẹ̀, so a kàn ń gbìyànjú láti jẹ́ pé ká máa mú kúrò díẹ̀díẹ̀. Ẹ rí i pé mo kọrin kan nù rẹ́kọ̀dù mi tó lọ́njọ́ sí, mo ní nígbà táwa ń kọ fújì yẹn lọ́jọ́ sí, nǹkan òun le púpọ̀ o, àwọn ogun bàǹbà, àwọn àkàràbà ńlá, àwọn àyájọ́ kan tó lè bilé ńlá wo la fi ń kọ fújì nígbà yẹn. Tó o bá lè ṣáwó ńlá, Kó tún ṣe ìmùlẹ̀ ọ̀pọ̀. Ó lè kọ́ fújì nígbà yẹn, àwọn àgbà tó mọ̀ nípa ẹ̀wọ̀n ò pọ̀ lórí ilẹ̀ mọ́. Ìyẹn ló fa sábàbí ẹ̀ táwọn onífújì tó ga kò fi pọ̀ láyé ọjọ́ sí, torí pẹ́ni tí ó wẹ̀ mí òkun ajẹ́ni tó mọ̀ ọ́n wẹ̀ awo káfílẹ̀ bẹ́ẹ̀. Anyway, iṣẹ́ orin ó kún fún ìṣòro tó pọ̀. Tá a bá ní ká máa kà á, ilẹ̀ àṣú. Àwọn ẹni tó bá ṣe tó rí ṣe, ó ṣeéṣe kán gbàgbé àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi. Ní ìgbà kan tá a bá wà lóde láìṣẹ̀ láìrò, àwọn olóògùn àdúgbò yẹn wọ́n á kàn jáde, wọ́n á tẹ̀sí ẹ, ìtòlágàdàgodo á tẹ̀sí ẹ, ìtòlákàrà bá tẹ̀sí ẹ, tí wọ́n gan ò bá jiná dénú. So kì í ṣe pé ó ṣẹ̀ wọ́n tàbí nǹkan kan. Now, mo lọ sí play kan ní ọ̀nà Ìbàdàn. Tá a bá fẹ́ dé ojú irin, tá a bá ń gbà ọ̀nà Abẹ́òkúta lọ, abúlé náà wà ní ọwọ́ left báyìí, mo gbàgbé orúkọ abúlé yẹn. Agbo yẹn tóbi, òkú náà ń ṣe, eléré pọ̀ rẹpẹtẹ. Now, àwa set tiwa nígbà yẹn, a máa gbé speaker kan síwájú, a gbé iná sórí ẹ̀, iná yẹn náà máa fi rí wa. So a máa ń jókòó ńgbà míì. Ńgbà tó yára bẹ̀rẹ̀ sí dìde dúró, ìjà wa ṣẹlẹ̀ látọ̀nà tó jìn, wọ́n já gbogbo iná yẹn, wọ́n lu gbogbo gbàgbàgbà. So gbogbo iná tó wà lábúlé yẹn náà pa generator táwa fi tanná. Àwa wá ní kí wọ́n sáré gbé generator yẹn súnmọ́ wa, so kí wọ́n má lè lọ fa iná yẹn já. Ẹni tó fẹ́ gbé generator yẹn, ẹni tó gbé àdá láti bẹ́ orí ẹ̀ báyìí, ikùn aláboyún ni àdá yẹn bọ́ sí. Ìjọ yẹn jọjọ kan tí mi lè gbàgbé. So gbogbo ẹ̀ bá ló bá di bọ́ọ̀lù ọ̀yà mi. So àwa dẹ̀ ti ní system kan gbà yẹn, tó bá ti dà bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀pá máìkì wa yẹn, àwọn kan mú wọn á bọ́ síwájú, àwọn irinṣẹ́ wa ò púpọ̀, àgbé kọ̀ọ̀kan, àwọn tó bọ́ wájú yẹn, wọ́n á máa fi ọ̀pá máìkì yẹn, wọ́n á máa fi nàyàn lọ. So yẹn la fi ráyè kúrò ní ìlú yẹn lọ́jọ́ yẹn. Bí wọ́n dẹ̀ ṣe ṣe ìtókù sí, àwa ò mọ̀. So àwọn ọjọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìjọ kan náà, à ń bọ̀ láti Ìjẹ̀bú, bọ́ọ̀sì wa bó ṣe ń lọ sí free, ó múná lọ. So bó ṣe dé free yẹn, ká tiẹ̀ wo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ la rí àwọn kan tó ń ki èèyàn mọ́lẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí ṣá aládàá, tó ń ṣá, wọ́n dẹ̀ ṣapa. So mọ́tò tí ò ṣiṣẹ́ yẹn àti ẹ̀ lè dúró wò ṣe ni gbogbo abọ́lẹ̀ ta ti mọ́tò yẹn gun òkè, ká tó ṣẹ̀ dé free mi, ká tó ṣẹ̀ wá lọ ṣe mọ́tò yẹn. Àwọn ìrírí bẹ́ẹ̀ yẹn pọ̀, mélòó la fẹ́ kà? Ṣùgbọ́n ìjọ́ tínú mi dùn ní ọjọ́ tí rẹ́kọ̀dù mi àkọ́kọ́ tó kọ́kọ́ jáde, torí tó o bá jẹ́ léré, tó o bá tí ì ṣe rẹ́kọ̀dù ńgbà yẹn, ò tí ì dé léré. So ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti pé ìjọ́ kan wà, ìjọ́ tí mo tún ra mọ́tò mi, mọ́tò káà mi ní alẹ́ àná, ẹnìkan ní wàá gba owó eré tá a fẹ́ lọ ṣe, that is 2005 lówó náà tí mo fẹ́ lọ gbà. Kò sówó lọ́wọ́ mi láti wọ mọ́tò lọ sí Mushin yẹn. Mo wá wò ó pé ṣé kí n jí lóru kí n máa fẹsẹ̀ rìn lọ láti ojú rin mi ṣáàsùn. But nígbà tó yá, ọkàn kan wá sọ fún mi pé ṣé bówó ni mo ń lọ gbà, kí n gbé taxi. Bá gbé taxi, ìgbà tí mo dé ọ̀dọ̀ ẹni tó fẹ́, ó fún mi ní 2005 yẹn, ó wá sùn mí jáde. Ó ní mọ́tò mi, ọmọ ní mi ní mọ́tò, pé taxi yẹn mo gbé wá lónìí. Ah, ó ní kí n tẹ̀lé òun. Bó ṣe lọ ra 504 504 fún mi lọ́jọ́ náà, SR kò tí ì sáyè tó kún bọ̀ ńgbà yẹn. Ara àwọn jọ́wọ̀n yẹn mi lè gbàgbé. Ìwé mímọ́ sọ pé bí ó ti wà láti kọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Nígbà táwa ń kọrin ńgbà yẹn, ó ní àwọn àmúyẹ kan tó wà nú àwọn orin yẹn. Ṣùgbọ́n nísìn, torí pé tó bá tún yá ǹsìn, àwọn tí sìn náà wọ́n á tún sọ wípé gba tàwọn orí bá kan. Ẹ rí i pé nínú orin àtìlú ǹsìn, kò sí gbogbo ẹ̀, á kà máa lọ gbogbogbò gbogbogbò ẹ nígbà míì ẹ̀ ní gbórin ìlú lẹ́ máa gbọ́ gbogbogbò. Tẹ́lẹ̀ rí, àwọn instrumentalists wọ́n gbọ́dọ̀ listen síra wọn. Onígìtá àbò oníkinní kan àbò onígangan, ó gbọ́dọ̀ farabalẹ̀ fọlọ́mele. A gbọ́dọ̀ gbọ́ omele lọ́tọ̀, ká gbọ́ ìyáàlù, ká gbọ́ kí gbogbo ẹ̀ kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. But nsìn dàbò ni So kò sí pé nígbà yẹn àwọn fans wa, fans míì oníṣẹ̀kẹ̀rẹ̀ ló máa ń wá wá, ẹlòmíì onílù ló máa ń wá wá, ẹlòmíì ó lè jẹ́ légbè tó wọ̀n ẹ̀ ṣe lálálá kan ló máa ń wá wá. But ń sìn kò sí yẹn, gbogbo ẹ̀ ti di àdàlú ẹ̀wà. But báyìí ṣe ń lọ náà nìyẹn, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ rí ilé ayé fúnra ẹ̀, àkókò ni, àsìkò ni, wẹ́dà ni. Tó bá yí lọ bá kan nígbà kan, á tún yí lọ bá kan. Nígbà tá à ń sọ nígbà yẹn, olórin tó wà ńgbà yẹn ò pọ̀. Tá a bá ní ká wo àdúgbò tá a wà yìí ń sìn, tí wọ́n bá ní kán kó ní fújì jọ, àfẹ́ rí 100 ládùúgbò yìí nìkan. Nígbà yẹn kò rí bẹ́ẹ̀. Bọ́tẹ́ ọ̀pọ̀lọpọ̀ nígbà kan, Ṣẹ̀fíù Àlàó kọrin kan, ó ló pẹ́ kóun tó mọ̀ pé orí òun ló ń ṣe òun, òun rò pé èèyàn ló ń ṣe òun. Ó ṣeé ṣe kí òun gan tó kọrin yẹn kí túmọ̀ ẹ̀ má yé tán o, ṣùgbọ́n orí oníkálukú ló ń ṣe é. Bá a ṣe yàn wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹnìkan ò rí ẹnìkan ṣe. Ibi tọ́lọ́run bá sọ pé olúkálukú máa dé, ibẹ̀ ló máa dé. Tí wọ́n bá ṣe é, tí wọ́n bá rí ẹ ṣe, ájá wọn ọ̀ràn tiẹ̀ náà ti ṣe ẹnìkan tẹ́lẹ̀. So ó níbi tí normally iṣẹ́ wa, iṣẹ́ orin, ó jẹ́ iṣẹ́ kan tó yàtọ̀ nínú gbogbo iṣẹ́. A lè pè ní iṣẹ́ burúkú, torí iṣẹ́ méjì ni mo, nǹkan méjì ni mo like jù ní iṣẹ́. Mo like iṣẹ́ sójà, mo dẹ̀ tún like iṣẹ́ orin tí mò ń ṣe yẹn. Now tá a bá ń sọ pé olórin, tá a bá rí olórin báyìí, ẹ jọ̀ọ́, mo tọrọ àforíjì o, kólúkálukú lè lọ ṣàtúnṣe. Ẹ bá ti rí olórin báyìí, ẹ ti rí àṣetánì. Ẹ̀mí olórin, ẹ̀mí àṣetánì wà ń bẹ̀, àti pé kànìké ìlara ara olórin ló pọ̀ sí jù. So ó ń fa oríṣiríṣi láàrin wa. So kò dẹ̀ sí bó ṣe jẹ́ títí dọ̀la dọ̀túnla, ẹ̀mí ìlara, ẹ̀mí ìjẹgàba, ó tiẹ̀ ti rọ̀ díẹ̀ ńsìn, bó bọ́ pa, bó bọ́ bù lẹ́sẹ̀. Ẹlòmíì nínú àwọn tó ń kọrin látijọ́ yẹn, tí wọ́n bá kọlù lóríṣiríṣiríṣiríṣiríṣi, irú àwa yìí, a lè sọ many things, but ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a sì tún wà láyé lónìí. Àwa náà la ṣe ń sọ̀rọ̀ yìí, a rí àánú gbà náà ni. Àwọn kan wà tí wọn ò rí àánú yẹn gbà, tí wọ́n ti lọ. Ẹlòmíì wà níbi tó wà lórí ìdè ńsìn tí ò ṣe é rí. Ẹlòmíì ti kú, wọ́n ti gé ẹlòmíì lẹ́sẹ̀, ẹlòmíì ti darọ́. So that is music, iṣẹ́ wa nìyẹn. So ẹni Ọlọ́run bá là. So but láti pé tẹ́ ẹ bá wo orin fújì, orin kan tọ́lọ́run nífẹ̀ẹ́ sí púpọ̀ ni. Ṣùgbọ́n àwọn tó ń kọ hip hop ń sìn, fújì náà ń kọ o. Bóyá àgbà táwọn ọmọ yẹn wò yí pé àárín yìí ó ṣòro là kọjá láàrin àwọn kìnìún yìí, ní wọ́n bá wò pé tẹ́ ẹ bá rí fújì, onífújì gbogbo wọn, gbogbo àwọn ọmọ tó ń kọ hip hop yẹn, fújì ni, onífújì ni wọn. Then fújì music, Barrister ti sọ pé gúdúgúdú, aro, jùjú, sakara, all music ló pé sínú fújì. And kì í ṣe pé mo fi ṣègbéraga, gbogbo music tó wà lónìí, both gospel, Muslim kìíní kan, tí wọn ò bá lu fújì, tí wọn ò bá lu ìlú fújì kan fi àṣà fújì kún, kò sí, kò lè lọ. Fújì is a music tó jẹ́ pé ó wà, kò dẹ̀ síbi tá a kì í wọlé sí, kò sí orin tí ò pé nú ẹ̀. Gẹ́gẹ́ bí Alhaji Sikiru Ayinde Barrister, òun náà dẹ̀ sọ ń gba ayé ẹ̀ pé bóun ṣe ń kọ sákàrà lòun kọ jùjú, lòun kọ highlife lòun. So that is what called fuji. Fuji ò lè kú. Àwọn tó wà lónìí yẹn náà, wọ́n á máa wà. Àwa náà ò kú, àwọn náà ò ní kú, ṣùgbọ́n bó pẹ́ bó yá, àwọn míì náà tún jáde. Alhaji Sikiru Ayinde Barrister, bàbá mi dáadáa ni, I close dáadáa. Alhaji Kollington Ayinla náà, bàbá mi ni, I close dáadáa. Alhaji Wasiu Ayinde náà, I close dáadáa. Èmi ò ní ẹ̀mí kan túkùn díẹ̀ sí àwọn olórin. So débi àwọn ọmọ yẹn náà tó ń bá rí mi, wọ́n máa ń pọ́n mi lé, àpọ́nlé ńlá náà máa ń ṣe fún mi. So torí pé èmi náà máa ń fúnra mi ní ọ̀wọ̀. Èmi Àtàlájì Wasiu Ayinde ò jà, àfìgbà kankan jà. Nǹkan táwọn èèyàn ń wò ní pé ọ̀rọ̀ ẹgbẹ́ wa, association wa, ó dé stage kan, èmi súnmẹ́yìn díẹ̀. So bóyá yẹn làwọn èèyàn fi ń rò pé kí ni mo fẹ́ fi bá Wasiu jà. Kò bá mi jà. Títí di ìsìn a máa ń sọ̀rọ̀. So tá a bá dẹ̀ ríra, à ń kíra dáadáa. Ọ̀rọ̀ ẹgbẹ́ ni wọ́n lè sọ wípé torí pé ẹgbẹ́ yẹn a ṣe wàhálà púpọ̀ lórí ẹ̀. So a ò dẹ̀ Alhaji Sikiru Ayinde Barrister ń gbà yẹn, àfàwọ́n fàwọ́n. Mo lè sọ pé mo ṣe kòkárí tó pọ̀. Níjọ́ tá a kó ọ̀rọ̀ ẹgbẹ́ lọ sílé Alhaji Kollington, wọ́n sọ̀rọ̀ kan jọ yẹn tó yẹ pé mi ì lè gbàgbé. Wọ́n ní wẹ́ lọ́wọ́ fún yín ṣe o, télọ̀ tí ò rí ṣe ló ń ṣẹgbẹ́. Ah, mo wá délé, mo wá ròyìn pé so àwa tá à ń ṣẹgbẹ́ yẹn, so mo rò ó lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n a rí Wàsíù pé ńgbà yẹn òun join wa, ó pẹ̀lú wa. Ṣùgbọ́n ńgbà tí àwa onífújì tá a gbé ṣe wa dé, ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá fẹ́ kórúkọ òun bàjẹ́, iṣẹ́ tí mo sún mẹ́yìn díẹ̀ yẹn náà rò pé bóyá èmi àtàlájì Wàsíù Àyìndé à ń jà, a ò jà. So àwọn àtúnṣe tó dẹ̀ wà ní inú ilé wa àti ṣe gbogbo nǹkan tí ń lọ déédéé, ìṣípàjà. Mo kọrin kan nínú rẹ́kọ̀dì mi yẹn náà, mo ní bọ́mọdé yẹ̀ mí wò, bágbà bá lòun ó kàn mí kẹ́kẹ́kẹ́ ní ilé orin, ní ilé orin. So ṣe rí, mo ní àwọn ọmọdé ń bẹ́ gìjà, àwọn àgbà ń ṣe láńgbáláńgbá. So ó níbi tí mo ti ń kọ orin yẹn bọ̀, tí ọmọdé bá ń ṣọmọdé, ó yẹ ká gbà ó ṣàgbà. Ṣùgbọ́n nílé fújì kò ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Bọ́mọdé ṣe ń bẹ́ gìjà làwọn àgbà náà ń ṣe láńgbáláńgbá. So nínú constitution wa truly kò sí nǹkan tó jẹ́ elders ńbẹ̀. So advisory committee ló wà ńbẹ̀. Wọ́n correct ẹ̀ padà pé ká follow constitution, kò sí nǹkan tó burú nínú yẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ elders náà, mo lè sọ pé mi náà ni mo dá elders yẹn náà sílẹ̀. But at the same time, nígbà tó dé stage kan, the way tá a fi gbé kalẹ̀, wọ́n dìré nǹkan tó bá dẹ̀ ti fẹ́ mú ọ̀tẹ̀ lọ́wọ́, èmi máa yẹra. Nǹkan tí ò jẹ́ ká gbọ́ nǹkan kan bí àwọn elders wà, wọ́n wà, àwọn àgbà wà, àgbà ò lè tán nílùú, àgbà ò dẹ̀ lè tán nílé. So bó ṣe jẹ́ nìyẹn. So Fullman dẹ̀ wà, Fullman dẹ̀ sì ń jẹ́ Fullman. President wa ń sìn, Alhaji Sikiru Ayinde, kò lọ títí excuse sensation. So lẹ́kùnbí a ní Dramendra tó jẹ́ gọ́fìnà wa, gbogbo nǹkan ń lọ déédéé. So gbogbo ètò fẹ́ mẹ́hẹ àti ń padà tó bó ṣe yẹ ká tó. Kò sí nǹkan kan tó ń ṣe. Ṣùgbọ́n ṣe mọ̀ pé létán bá ti bí yàn, ẹ̀jẹ̀ ó máa rúlè yàn. Àwọn kan wà nú àwọn ọmọ yẹn tó bá rí wa tọ̀wọ̀tọ̀wọ̀, gbogbo ọ̀wọ̀ tó yẹ kán fún wa náà fún wa o, tí èèyàn bá ní gbẹ̀ṣẹ̀. Àwọn kan dẹ̀ wà nú wọn tó yẹ pé tá ò bá tún jókòó wa ṣe, wọ́n rẹ́dì láti fi bàtà gùn wa lórí kọjá. Ìwọ ló máa gbé orí ẹ, tó o bá gbé orí ẹ, àwọn kan wà nú wọn tó yẹ pé tó o bá gbé orí ẹ, wọ́n á fi bàtà gùn orí ẹ. So adẹ̀tí mọ̀ fún wọn, tá a bá ti rí wọn tó bá ti ń bẹ́ bọ̀, àyà ṣe kí ni. So bí orin Alhaji Kollington, ó wọ bàtà gógóró má fi tẹ̀mí o, bọ́tí bá ti dá ara kò sójú tì mọ́ rárá. So adẹ̀ ti dá wọn mọ̀. Àwọn ọmọ tó ní respect wọ́n wà nú wọn, bó ṣe wà ní àtètèkọ́ṣe ó ń bẹ́ ń sìn náà, bó ṣe rí nìyẹn. Tẹ́ ẹ bá wo orin tèmi ń kọ, kì í ṣe pé bóyá ẹni tí mo close mọ́, gbogbo wa la máa ń wò ṣe aráàlú. Mo wò ṣe Senator Yayi nígbà tó wà lẹ́kọ̀ọ́, ó ṣe dáadáa fún àwọn èèyàn tó pọ̀. Òṣèlú ẹ̀jọ́ òṣèlú Aṣíwájú Tinubu. So ngbà tó wá fọ́ọ̀rọ̀ pé àdúgbò mi ló lọ fọ́ọ̀rọ̀ sí Yewa tí mo ti wá, inú mi dùn gan láti contribute gbogbo nǹkan tèmi náà bá lè ṣe.
Ìyẹn ni ti Yayi. Tinubu, ẹ̀ẹ̀kan ṣó tèmi pẹ̀lú ẹ̀ bọ́wọ́ báyìí rí, Wàsíù Àyìndé ló mú mi délé ẹ̀. Ṣùgbọ́n ìròyìn tá a máa ń gbọ́ ni pé gbogbo àwọn tó súnmọ́, gbogbo wọn pátá ló ṣe dáadáa sí. Tẹ́yìn náà bá dẹ̀ wò, ẹ rí i pé kò sí ẹni tó mọ Tinubu tó súnmọ́ tó lè sọ̀rọ̀ ẹ̀ dáadáa, àfẹni tó bá fẹ́ gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run nínú wọn. Ẹ wò ADC ẹ̀ ńgbà tó wà ní gọ́fúnà, òun ni ṣé yẹn lè gbàgbé ẹ̀? So àwọn àmúyẹ wọn yẹn ní ká máa wọ. Àwọn olóṣèlú kan wà ní ilẹ̀ wa yìí náà tó yẹ pé tí wọ́n bá ti bá ẹjà bó ṣẹ̀ wọ́n báyìí, yàtọ̀ sí kí wọ́n pa ẹ́ àbí kí wọ́n jẹ́ kó so ọ̀tẹ̀ yẹn tó tí àwọn tó ń ṣe Tinubu tá à ń gbọ́, tí wọ́n bá ṣẹ̀ tó bá dọ̀là ni ẹ lọ pè wá, àjọ jagun yẹn níbẹ̀rẹ̀ ni. So gbogbo àwọn nǹkan tó ń lọ là ń gbọ́ ìta àfi tẹ̀lé rẹ̀. Àti pé ní ilẹ̀ Yorùbá wa ń bí, àní ẹnìkan tá a lè fà sílẹ̀ tó ju Tinubu lọ. Gbogbo èyí tó ń lọ ńsìn náà, mo ṣe send nǹkan kan sórí afẹ́fẹ́ láìpẹ́ tí mo ní èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjà o, àwa ti mọ̀ pé kì í ṣojú lásán. Olúwa, ìwọ ló ń bẹ nídìí ọ̀rọ̀ wa, ẹ̀ṣẹ̀ wa ló fà sábà bí ẹ̀ dáríjì wá Olúwa, àwa ti túbá. Gbogbo wa la ti ṣẹ̀ ní Nàìjíríà. Lágbájá ló lè ṣe, tẹ̀mẹ̀dùkọ̀ ló lè ṣe, àfi kí àwọn olórí wa kàn jẹ́ kí gbogbo wa ká lọ gbàdúrà. Ẹni bá lè gbàwẹ̀ kó gbàwẹ̀, kí apá àwọn tó wà lókè kó lè ka. Gbogbo wa la ti ṣẹ̀, àdẹ̀mọ́ gbogbo nǹkan tí ò sí látijọ́ náà tá a ti mú wọ̀lú ń sìn. Ẹ̀yin náà wò ó, a ti mú àṣà òyìnbó, a ti fi pààrọ̀ àṣà wa. Sọ́mọ àlè ní kápẹ́ wa ní àbọ̀mọ ọkọ. Tó bá yẹ pé a fọ́lò àwọn bàbá wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá nǹkan wọn bọ̀, àwọn tó dẹ̀ ń ṣe náà, tá a bá sọ ń sìn wọ́n lè, ṣùgbọ́n bó tilẹ̀ ń kórí àásọ náà ni. Àwọn ìyá wa láyé àtijọ́, lẹ́yìn tí wọ́n bá wọ ṣòkòtò, wọ́n tún ń pe kinní kan ní tòbí, wọ́n ń pè kan ní yẹ̀rì. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀nà máa ó tiẹ̀ lè rí kókósẹ̀ obìnrin débi pé ó máa rí ọ̀pọ̀ lọ́sẹ̀. Ṣé bí ìhòòhò náà láti fi ń ta káìtì ń sìn? Ó dẹ̀ jẹ́ nǹkan tínú Ọlọ́run kì í dùn sí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. Then ọkùnrin àti obìnrin, bọ́lọ́ ń ṣe dá wọn, nǹkan àṣírí tó lágbára jù ni kí ẹnìkan kó tó rí ìhòòhò ẹnìkejì. Kò sí awo tó tó, kò sí ìmùlẹ̀ tó tó, bọ́tá sọ́ di nǹkan ṣeré, a ò kà á sí nǹkan kan mọ́ rárá rárá. Gbogbo wọ̀nyí, ẹ̀rí nǹkan ló ń dárí ẹ̀ṣẹ̀ jẹ́nu. Wọ́n wá ní àjẹ́ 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 ò sí ní ibìkan mọ́, church àti mọ́ṣáláṣí làjẹ́ pọ̀ sí sí abẹ́rí. So kọ́lọ́n kó ṣàánú wa. So bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá fi ìbẹ̀rù Ọlọ́run ṣohun gbogbo, so kò ní sí wàhálà. So tí kò bá dẹ̀ síbẹ̀rù Ọlọ́run, òun náà ló ń fa gbogbo awuyewuye. Ọmọdé ṣòro ṣẹ̀, ọmọdé ṣòro ṣẹ̀ o. Akeem Ẹnudùjúyọ̀ ó sọ ọ̀rọ̀ kan níjọ́ tí a wà níbi òkú ìyàwó ọ̀rẹ́ mi tó máa ń ṣe program ní ọjọ́ Friday ní IT, mo ti gbàgbé orúkọ ẹ̀, Yẹmí Ọdún Odù. Akeem wá rán mi létí ọ̀rọ̀ kan, ó kéré ńgbà yẹn gan. Gbẹ́ngà Adébóyè wà ní studio because èmi ló ń tẹ̀lé, èmi ni wọ́n ń tẹ̀lé kiri ńgbà yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Now mo wá sọ fún Gbẹ́ngà, mo ní ọ̀rọ̀ tó sọ yẹn, mo ní no change ẹ o. Ó ní ẹ tọ́jú ẹ̀kẹ́, mo lọ sínú record tiyín. Akeem kéré ńgbà yẹn, mi ti èmi gan ò rántí mọ́. Njẹ́ ẹ ló wá rán mi létí pé ẹ sísà, ǹjẹ́ ẹ rántí ọ̀rọ̀ kan báyìí báyìí báyìí? Mo wá ní ah, so ó wà ń bẹ̀ ǹjẹ́ ẹ ló wà ń bẹ̀. So ọmọdé ṣòro ṣẹ̀, nǹkan tó ń nídìí láti fi kún náà ni ìbẹ̀rù Ọlọ́run. Then àwọn tó ti lórúkọ ń sìn kàn jọ íméèjì wa kàn máa bá wa tún ṣe. Àmọ́ àwọn tá a lè bá sọ̀rọ̀ nú wọn, à ń bá wọn sọ̀rọ̀. Àwọn tí ò dẹ̀ ṣe é bá sọ̀rọ̀, àfi wọ́n sílẹ̀, ṣùgbọ́n ibi táwọn náà bá ṣe é dé, wọn á bá ń bẹ̀. Ẹni tó gọ̀ kì í kọrin, ẹ má padà àwọn òpè níwájú ẹni nkọrin.
Bẹ́ẹ̀ láwo egúngún lobìnrin mọ̀, ìyẹn òbí wa nínú. Ẹ jẹ́ ká fi yíra wa. Obìnrin tí ẹ rí yẹn, àwọn ló bẹ́gùn ló bòrò, ká má wulẹ̀ tanra wa jẹ, ẹ máa bá mi ká lọ. Ṣe rí iṣẹ́ orin, àwọn kan wà wọ́n jẹ́ flesh artist, inú ẹran ara wọn ni orin yẹn wà. Àwọn kan wà tó jẹ́ blood artist, inú ẹ̀jẹ̀ wọn ni music yẹn wà. Ẹlòmíì kan lanu ń kọrin ni, bí ìlú dá o, bí ò dá o, bórin pé o, bí ò pé o. So iṣẹ́ téèyàn bá ń ṣe o títí di bí a ṣe ń wí yìí, àwọn àgbà wa ń gbà yẹn náà, wọ́n mọ̀ mí o, wọ́n lè ní record jù mí lọ, but tó bá pàdé mi lórí stage, wàá mọ̀ pé mi ì dẹrùn. So títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, iṣẹ́ yẹn, ok, tí n bá máa release láìpẹ́ nsìn, ẹ̀ rí àwọn nǹkan tó máa wà nú ẹ̀. O gbọ́dọ̀ mi ì dẹ̀ níṣẹ́ mi tí mò ń ṣe títí di àsìkò náà, mo fi tọ́ ọmọ tí mo fi ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ yẹn kàn máa wá ìlọsíwájú, ìmọ̀ ìjìnlẹ̀ kàn máa wá sí i. Kì í ṣe pé a kàn lọ sóde, a tún ṣe gbàgbú, à ń lọ kí ìgòsápò, a fi ń jó, à ń ṣe bí ẹ. So gbogbo wọn yẹn kò lọ. Kàn múra síṣẹ́ yẹn, kàn dẹ̀ máa wá àfikún tàbí àyọkúrò. Kí ló yẹ ká mú kúrò, kí ló yẹ ká fi kún, kàn dẹ̀ tún ọmọlúàbí wọn ṣe, nítorí gbogbo ẹ̀ náà ló máa dìtàn. Àwọn Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n ti dìtàn báyìí. Àwọn ẹlòmíín náà ò tí kúrò láyé, wọ́n ti ń dìtàn. Àwa náà báyìí àti ń dìtàn. So ká lè sọ dáadáa, kí a lè wí nípa tiwa pé àṣewọ̀n tí a lè ṣe. Láìpẹ́, record mi kan bọ̀ tí mo pè ní Reloaded, Fancy Reloaded. Orin pọ̀ nú ẹ̀, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀, so ìmọ̀ràn pọ̀ nú ẹ̀. Mo ṣe kéékèèkéèkéèkéèké. So like ẹ̀dá ń fẹ́ gbádùn láyé o, ẹ̀dá ò fẹ́ kóró, ẹ̀dá tí gbàgbé pé tìbítìrẹ là wálé ayé. Ṣàpé gbogbo wa láyé sísìn, owó, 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 ojú láyé ń jẹ, òkìkí láyé ń rà. Ṣùgbọ́n kò túmọ̀ sí wípé tó ṣiṣẹ́ kó dàbí iṣẹ́ tí wọn ò bá rí lónìí, wọn á rí lọ́la. So iṣẹ́ orin, anyway, ẹ má jà sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí a mú mi sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé Alhaji Sikiru Ayinde Barrister, kọ́lọ́nfọ̀rùn kan, gbà tán wà láyé, à ń bi wọ́n láwọn nǹkan kan, ẹ̀ sọ jáde, wọ́n ní kò tí ì tásìkò táwọn fẹ́ sọ̀rọ̀, kò tásìkò ọ̀rọ̀ náà, wọn ò sọ títí tán fi kú. Ara wọn ọ̀rọ̀ náà gbọ́. Tí kò bá yẹ pé Déròjú lọ sórí àwọn ẹ̀rọ amóhùnmáwòrán àbí rédíò, ó sọ àwọn ọ̀rọ̀ tó against mi, ká ló ń sọ kiri, mi ní sọ nǹkan kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ kì í kú nítorí ẹ̀yìn ọ̀la, torí gbogbo ìgbà tó ń ṣe àwọn nǹkan yẹn, àwọn ọmọ mi sọ fún mi pé kí n máa sọ̀rọ̀. Àwọn ọmọ mi ni mo dẹ̀ bẹ̀rù jù. Mo wà ní South Africa ní ọdún kan yẹn, á ti máa lọ bíi 12 years ago. Bọ̀bọ̀ kan oníjùjú ni wọ́n pè ní Semite, òun náà fún mi, tó máa jí láàárọ̀, tó máa bá mi, tó máa mú mi kiri. Interview ẹ̀ kan jáde ńgbà yẹn, bọ̀bọ̀ yẹn wá fi hàn mí pé kí n wo nǹkan tí dé. So ó ní mo wicked boy yìí tó yìí. Látijọ́ yẹn, bọ̀bọ̀ yẹn ò wá mú mi mọ́. Now Déròjú, nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kan, chief imam tó wà ní Ẹgbẹ́dá, kọ́lọ́nfọ̀rún kan náà, Alhaji Àmùdá, òun ló sọ fún mi pé ọmọ àǹtí òun kan wà, òun fẹ́ kó wà lọ́dọ̀ mi, ó kéré gan-an. Gbàtà dẹ̀ mú tí mo lọ sáyétòrò sílùú wájú yẹn, a lọ bá bàbá ẹ̀. Bàbá ẹ̀ lóun ti kọ́ ọlọ́mọ. Mo dẹ̀ fi sàárè mi tí máa wọ̀ sùn tí n bá ti parọ́ mọ́. Bàbá ẹ̀ lóun ti kọ́ ọlọ́mọ pé òun ní kó lọ sí school, kò lọ sí school. La bá fi gbọ́dọ̀ yẹ́ ẹ lọ. Ẹ̀gbọ́n yẹn fi ní kí n máa mú bọ̀ síkò. Bàtà wa mú dẹ́kọ̀ọ́ nígbà yẹn, ilé ìwé ṣòro wọ̀ gidi. Ìkírun láti lọ wọ́ọ̀kú transfer wa. Mọ́ṣáláṣí tó wà lẹ́gbẹ̀ẹ́ bóńgò yẹn, chief imam bẹ̀, Alhaji Ayọ̀rìndé, ó jẹ́ principal school kan. Àwọn náà bá mi wọ́ọ̀kú transfer yẹn láti Ìkírun wá, tó fi rí school wọ̀ ní orílẹ̀ Agége láti primary two. Èmi lọ́lọ́run dẹ̀ lò láti rán jáde secondary school. Èmi lọ́lọ́run lò láti rán lọ sí Mecca. Èmi lọ́lọ́run lò láti fẹ́yàwó àkọ́fẹ́ fún. Èmi lọ́lọ́run lò láti ṣe kó mọ́ àkọ́kọ́ fún. Mo dẹ̀ mo tọ́ Dérújú gan-an, mo tọ́, mi rò pé mo tọ́ ọmọ tí mo bí tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá sọ àwọn nǹkan yìí, Ó lè dọ̀la kan, gbogbo àwọn nǹkan tó sọ yẹn káwọn kan máa play ẹ̀. Wọ́n ló sọ yìí pé ẹnìkan fẹ́ ra mọ́tò fóun, mo ní kó má ra mọ́tò fóun. Ṣé èmi tí mo rán ẹ lọ sí Mẹ́kà, ṣé bí yìí mi ni? Because a fi ń ja gbangba yẹn ni. Alhaji Sikiru Ayinde Barrister ó rán onílù ẹ lọ sí Mẹ́kà, tèmi náà gbọ́dọ̀ lọ. Àwọn onílù Alhaji Kollington ó ti ń gun mọ́tò, tèmi náà gbọ́dọ̀ gùn. So bá a ṣe ń ṣe é nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n mi expect. So mo lọ bá àwọn family ẹ̀ ńgbà kan, mo sọ fún wọn pé ẹ wo nǹkan tí ọmọdé yìí ń ṣe. Wọ́n ní kí n lọ káńtà nǹkan tí ó ń sọ. Wọ́n á wò pé, ah, ṣé nǹkan tó yẹ kó ń sọ ni? Because wọ́n láwọn ò lè sọ pé kó tún lọ tako ọ̀rọ̀ ẹ̀ tó ti sọ tẹ́lẹ̀. So ìgbà kan tó wà lọ́dọ̀ Shefiu, mo Shefiu dẹ̀jọ́ ọmọ kan tó respect mi, ọmọ dáadáa, ọmọ mi gidi ni. Ó ṣe kàn gbà yẹn náà. Mo wá wò pé tí n bá sọ̀rọ̀, ṣé mi ní tara ẹ̀ kọlu? Mo á lọ bá Shefiu. Shefiu dẹ̀ sọ fún mi pé, "Bàbá, ẹ fọ̀rọ̀ yẹn sílẹ̀." Mo dẹ̀ fi sílẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà ẹ̀ ló tún lọ ṣe mí ní orí program Ọ̀jẹ́dèjì ní IT. Ṣùgbọ́n mi lọ́rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Tó bá yẹ dáadáa ni mo ṣe sí Déròjú, kọ́ ló ń san àwọn ọmọ mi lẹ́sàn ẹ̀. Tó bá dé jẹ́ ìtúkù díẹ̀ ni, kọ́ ló ń san àwọn ọmọ mi lẹ́sàn ẹ̀. Nọ́mbà mi ni 08033010697, 08033010697.